Ọládẹ̀jọ Àkàndé a alágbà bàbá mọ́ríwó onílẹ̀ àfọ ọ̀rọ̀ jìn. Èjìdé ọ̀kí moríbà yé mi gẹ́gẹ́ ọlá èjìdé tọ́jà ní tí ó sì láyé mọ́. Ìfọ̀tẹ́dọ̀ alágbé moríbà ọkọ mi dúdú parí ọlá bàbá Fátókun alágbé ẹ̀kọ́ ọmọ ogun tọ́sọ̀ yọ lérò. Tọ́lá àdáṣe ní òun máa ikọ̀ gbọ́dọ̀ fún méèyàn. Àgbẹ̀kẹ́ èsè mọ̀yá ríbà lóde tòní ẹjọ́ ojú mi ṣe àgbẹ̀kẹ́ èsè ọ ọlọ́jẹ́ ọmọ bàbá èèkùn.